Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ọ̀rẹ́ mi kan ló pè mí, ó ti ṣe díẹ̀ náà, mo kàn rántí ni mo wá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní àwọn family ọkọ òun pé òun pé wọ́n fẹ́ wá bá òun sọ̀rọ̀ ní aago 5 sí 6 láàárọ̀ kùtùkùtù, pé kóun má kúrò nílé o, pé àwọn fọlọ́run bẹ̀. Ó wá ní òun ò mọ nǹkan tó fẹ́ wá bá òun sọ. Mo wá ní, ṣé ọjọ́ tó ń bọ̀ yẹn ṣọ́kọ ẹ máa wà nílé? Ó ní ẹ pé ó máa wà nílé. Mo ní okay, kò sí nǹkan kan tó ṣe ọkọ ẹ ńgbà yẹn. Mo ní àwọn family ẹ ńkọ́, ṣé wọn ò pẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀? Ó ní wọn ò pè òun. Okay. Mo wá sọ fún un pé nínú gbogbo àwọn movies a máa ń wò ní Nàìjíríà, tí àwọn ẹbí ọkọ tí wọn ò pèèyàn tẹ́lẹ̀, tó bá pèèyàn pé àwọn fẹ́ wá bá èèyàn sọ̀rọ̀ ní àárọ̀ kùtùkùtù, ó lè jẹ́ pé ọkùnrin yẹn ti ṣe àṣemáṣe síta. Ó wá ní, à, òun ò máa rò bẹ́ẹ̀. Mo ní ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá kò ń ga ojú pé let us wait and see nǹkan tí wọ́n fẹ́ bá ẹ sọ pé, but nǹkan tí ọkàn tèmi sọ ni pé bóyá ọkọ ẹ ti ṣàṣemáṣe, bóyá ó ti fẹ́yàwó síta, àbó ti bímọ síta, àbí kóbìnrin yẹn wà nínú oyún, ó lè jẹ́ kan nínú gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn. Pé but tí wọ́n bá wá, tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kó pè mí, kó yẹ kí n mọ̀. Wá ní òun á pè mí. So after a while, ó wá pè mí. Ó wá ní, à, pé nǹkan tí mo máa sọ yẹn ni wọ́n wá rí òun fún un, pé ẹ̀gbọ́n ọkọ òun, àwọn àbúrò ọkọ òun, àwọn bí mẹ́rin ṣá nínú family tó jẹ́ àgbàlagbà. Then àwọn míì tí wọ́n ń ṣe àgbàlagbà jù náà, but wọ́n sì ju òun lọ lọ́dẹ. Lọ́ ṣà bẹ̀rẹ̀ sí í ṣàdúrà fún òun, pé òun dẹ̀ ń ṣe àmì. Pé wọ́n á sọ pé nǹkan èèyàn ń di méjì, kínú bí èèyàn, pé ọkọ ẹ̀ ló ṣàṣemáṣe, pé ẹ̀rù dẹ̀ ń bà á gan láti sọ fún obìnrin yẹn pé nǹkan tí àwọn ṣe wá bá sọ̀rọ̀ nípa àwọn dẹ̀ ti bá wí o, pé ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn pé nǹkan tí kò dáa ni, pé ọkọ ẹ̀ pé ó ti fúnyàn lóyún, pé to their best knowledge, pé nǹkan tó ń sọ ni pé ẹ̀ẹ̀kan lòún bá ọmọdé yẹn sùn kó tó doyún. Pé òun ṣáà listen sí gbogbo nǹkan tó sọ, pé wọ́n wá ní ọmọ yẹn wà níta, pé wọ́n á sọ pé kó sì jẹ́ kó dúró síta náà. Ìgbà tí wọ́n sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán, pé òun wá kọjú sọ́kọ òun pé kí ló ṣẹlẹ̀, pé ó ṣáà gbójú sílẹ̀ bí ẹni tí wọ́n da omi sí lára tó ń bọ̀ láti inú òjò tó jò ti pa. Pé wá ní ẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà kan, rántí ìgbà kan táwọn jà, kíní kan, kíní kan, pé òun get carried away ni, òun dẹ̀ regret life òun, pé because àwọn ti ṣàdéhùn pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀, pé òun ò tiẹ̀ mọ̀ bí òun ṣe máa sọ fún òun. Ó lóun wá ṣàdákẹ́, pé òun wá sọ pé kò sí nǹkan kan tó wrong nínú nǹkan tó ṣe, but pé èṣù ló yẹ lò. Tí èèyàn bá ti ṣe nǹkan tán lẹ máa máa purọ́ mọ́ èṣù, pé kì í ṣe èṣù ni ó sọ pé kó lọ kọ ẹnu sí ọmọ yẹn, pé but òun agree fún gbogbo nǹkan tó sọ, pé but ọmọ yẹn ò lè bá wọn gbé, pé because àwọn ẹbí ẹ̀ ní ó máa kó wá sílé, pé òun á ní no, kò lè kó wá sílé. Pé òun wá dìde, òun wá lọ sókè, ó lóun wá sọ̀kalẹ̀, ó lóun wá mú ìwé ilé sọ̀kalẹ̀ fún wọn pé òun ò sọ pé kí ọkọ òun kó má ṣe nǹkan tó fẹ́ ṣe o, pé but kì í ṣe inú ilé yìí ni ọmọbìnrin yẹn máa bá wọn gbé, because torí pé bàbá òun ló fún òun nínú ilé yìí tó ń pẹ̀lú ọkọ òun gbé, táwọn àwọn jọ ń gbé, táwọn dẹ̀ bímọ sí. Wọ́n wá ní àwọn family yẹn wá wojú ara wọn, pé ọkọ òun wá kẹ ọnu sáwọn family pé ṣé òun ò ti sọ fún yín pé kẹ má wá, pé òun ò lè sọ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún òun, pé ìyàwó òun ló ní ilé, pé òun kọ́ lòun ní ilé, pé àwọn òbí ẹ̀ lọ fún nínú ilé yẹn, pé ẹ ṣáà dẹ̀ ti rí wàhálà tẹ̀ kọ́ sóun, pé òun ti sọ fún yín, òun ò dẹ̀ fẹ́ là mọ́lẹ̀ fún yín, pé obìnrin yẹn, ọ̀rẹ́ mi wá lóun ṣáà ń wò wọ́n, gbogbo wọn tó ń sọ, pé òun sọ pé ó lè fẹ́ o, But kì í ṣe inú ilé yìí ló máa fẹ́yàwó sí, because ilé yìí lè tòun ni pẹ̀lú àwọn ọmọ òun, pé àwọn òbí òun lọ fún òun as gift, pé ibi iṣẹ́ táwọn dẹ̀ ní náà, àwọn òbí àwọn lọ níbi iṣẹ́ tó fún òun ní ibi iṣẹ́ yẹn. So òun ò mọ nǹkan tí ọkọ òun fẹ́ ṣe o, pé but àwọn nǹkan tóun ní tó yẹ pé àwọn òbí òun ló fún òun, òun ò ní láti share pẹ̀lú anybody, pé because entitlement òun ni, òun lòun ní nǹkan òun. Pé so bí àwọn family yẹn ṣàṣe kóra wọn kúrò ń bẹ̀ ni wọ́n ní, ah, pé mo dẹ̀ sọ bí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Mo ní ṣé ìwọ kì í wọ àwọn Yorùbá movies yẹn ni, even English movies, táwọn family ọkọ bá ti sọ pé àwọn ń bọ̀ abẹ́ sọ̀rọ̀ láàárọ̀ kùtùkùtù, ọkùnrin yẹn ti ṣàṣemáṣe ni. In most of the cases, ó ti ṣàṣemáṣe ni. Ó ní ìgbà tó dẹ̀ lọ tán, lòun pọkọ òun pé nǹkan tó bá fẹ́ ṣe kó decide, pé because òun ò lè sọ pé òun máa kọ̀ torí nǹkan tó ṣe, pé but pé ó really disappoint òun gan, pé because àwọn ti promise ara àwọn pé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ tán náà, kò sí nǹkan táwọn lè ṣe sí. Nínú kókó lọ gbalé fún obìnrin yẹn níta, tó bá yẹ pé òun mọ òun fẹ́ fẹ́, ó ló wá ní òun ò ní mind láti fẹ́ délé, pé but ọmọ òun ló wà nù ẹ̀. Pé òun wá sọ pé, How are you sure pé ọmọ ẹ ló wà nù ẹ̀? How are you sure pé ìwọ nìkan kọ́ ló ń bá ọmọbìnrin yẹn sùn?" Bí ọmọ kékeré yẹn, bóyá bíi 27, 28 years old ni. Àwọn dẹ̀ ti wà ní the wife is in her 50s, late 50s, ọkọ 60s. So wá ní báwo ló ṣe mọ̀ pé ìwọ ló lóyún? Ó ló wá ń wò kóun sọ pé kò sí nǹkan tó lè ṣe sí, it's on you. Tó bá fẹ́ kó bímọ, kó bímọ, but you are not bringing anybody home and she's not going to be part of nǹkan tí inheritance òun pẹ̀lú àwọn parents òun. Ó ṣàdúpẹ́ lọ́wọ́ mi. Ó ní ah, pé òun kọ́kọ́ pé òun dẹ̀ trust ọkọ òun gan o. Mo ní èèyàn lè trust èèyàn, because a lot of times tí ọkọ èèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn nìkan ló mọ̀ pé wà lẹ́gbẹ̀ẹ́ orí, but physically tó bá sí lẹ́gbẹ̀ẹ́, ìwà tó bá wù wọ́n láwọn ọkùnrin míì máa ń wù gbà mí, especially ọkùnrin tó bá mutí, because orí méjì lọkùnrin ní. I will continue saying that. Torí òkè bá ń ṣiṣẹ́, tìsàlẹ̀ á sùn, tìsàlẹ̀ bá ń ṣiṣẹ́, tòkè á jí. So àwọn ọkùnrin míì tó bá ń mutí, they get carried away. Torí ẹ̀ la máa ṣe ń rí ọ̀pọ̀lọpọ̀ tó máa gbóbìnrin lọ sí hotel tí wọ́n jọ máa sùn, tó bá di láàárọ̀ tó máa ní, "Ṣé ìwọ ni mo gbé wá sí hotel yẹn?" Ní, "Yeah, èmi ló gbé wá sí hotel náà," pàjọ sùn mọ́jú ni, because ọtí ti ká lójú ẹ̀. So nǹkan tí mo sọ fún ni pé just put your two foot, bóyá two legs dẹ̀ ni, put it down, kó sọ nǹkan tí o fẹ́ ṣe fọ́kọ ẹ. Nǹkan tó bá wù ú ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ ṣe, because ìyẹn ò lè rí inú yàn tó yẹ pé inú yàn dàbí dollar bill ni tó lè gbé sínú light láti mọ nǹkan tó ń ro. O lè gbé sínú light, but o lè mọ nǹkan tó wà ní. But just let him decide what he wants to do. Then don't raise anybody's kids, especially your husband kids, with yours. Tó bá tiẹ̀ dẹ̀ máa help ẹ raise ẹ, don't neglect your own, because I've been through that in my life and my mom did it for my dad. So I'm not even, mo rántí ìgbà tí mo rí ọkọ mi, mo sọ fún, in the future o lè ṣàṣemáṣe o, but I'm not raising anybody's children, no. Mi ì dẹ̀ ní sọ pé wọ́n kọ́ ló bí. Nǹkan tó bá wù ẹ́ kó máa ṣe fún wọn. They are not coming to live with me, but I'm not going to deny them of your pé fatherhood, kò ṣe bàbá fún wọn. Ọkọ mi dẹ̀ sọ pé orúkọ bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀. So glory be to God. Kì í ṣe agbára mi, because ọkùnrin gbà míì, ẹ kàn máa trust ara yín ni. They will still do whatever they want to do, whether you show them love, respect, commitment, everything. Ọkùnrin ló máa decide bóyá òun fẹ́ ṣe àbí òun ò fẹ́ ṣe. Ọkùnrin mi á kọ́gbọ́n coming from polygamous family, á lóun ò ní ṣe. Some people, they come from toxic polygamous family, but they still going to repeat that mistake. So kọ́lọ̀ má mú gbogbo wa. So ó ṣàdúpẹ́ lọ́wọ́ mi. Mo ní má deny ẹ̀ láti tọ́jú ọmọ tó bá bí fún ọkọ ẹ̀, but to me, let him raise him with the lady, kó gbájúmọ́ tiẹ̀, because tí wọ́n bá fa ọmọ ọlọ́mọ dìde, kó fà á sókè báyìí, tó bá dìde tán, á béèrè àwọn parents ẹ̀, which is natural, but má fi tiẹ̀ sílẹ̀ láti tọ́jú ọmọ ọlọ́mọ. I'm not going to advise anybody And you might say it's wrong. I've been through it. I'm not going to advise anybody. Gbájúmọ́ tiẹ̀. Èèyàn ò lè gbọ́rọ̀ ọlọ́rọ̀ rù kó fa tiẹ̀ sọ́wọ́. Tọ́jú tiẹ̀. Kọ́lọ́run má mú gbogbo wa. Ká máa ń fi nǹkan kọ́gbọ́n ni. So nǹkan tí mo sọ fún nìyẹn. So kẹ́ ní blessed day o. Peace out. Ire o.